Mo kí gbogbo ọkàn tó rí broadcast láàárọ̀ yìí. Mo kọ́kọ́ ṣe ìbà Ọlọ́run kí n tó ṣe ohunkóhun láàárọ̀ yìí. Ọ̀rọ̀ díẹ̀ ni èmi kàn fẹ́ sáré sọ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti ìyàwó Mr. Muideen. Ọ̀rọ̀ díẹ̀ lèmi kàn fẹ́ sáré sọ because mo ti advice Àgbàlá Gabriel rí, mo ti advice Àgbàlá Gabriel rí dáadáa, and tí wọn ò bá ṣọ́ra, mi ò lè sọ bóyá Àgbàlá Gabriel máa ń rí post mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wọ́n fẹ́ ṣe lè bá mi tag ẹ̀, ẹ bá mi tag wọn. Ṣe rí, tí Àgbàlá Gabriel ò bá ṣọ́ra, nǹkan tó sì máa ṣẹlẹ̀ kékeré ni sample preamble. Ṣe rí, preamble lásán ni ọ̀rọ̀ Muyideen, preamble òun lọ̀rọ̀ ẹ̀ máa jẹ́ sí Àgbàlá Gabriel. Then ìmọ̀ràn kékeré tí mo kàn sáré ní láàárọ̀ yìí, torí mo kàn fẹ́ sáré, mi ò, I have a lot of things to do and ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ̀rọ̀, wọ́n ti gbà bí ẹni tó gbàgbá ọtí, gbogbo TikTok everywhere wọ́n ti sọ̀rọ̀, but èmi kàn wish kí n kàn advice. Tọ́lọ́n bá jẹ́ kí wọ́n gba advice yẹn, èmi kàn wish kí n kàn advice wọn because we have a lot of things to do, we have places we are going now, and ìwọ̀nba lèèyàn máa ń gba ọ̀rọ̀ lọ́rọ̀ sórí, pàápàá jùlọ ẹni tí ò kì í ṣọmọdé. Àgbàlá Gabriel ò kì í ṣọmọdé mọ́. You are not a small boy, you are a man, so you are man enough to know how you handle your life. But nǹkan téèyàn bá gbé títí tó bá ń wọlẹ̀, tó bá ń wọlẹ̀, tó bá advice èèyàn lórí ẹ̀, kò sí nǹkan tó burú ńbẹ̀. Àgbàlá Gabriel is somebody that everybody love and respect, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn ò bá ṣọ́ra lórí ẹ̀, ó léwu o, ó léwu. So number one, èmi ò bá mú ìmọ̀ràn wá pé tẹ bá fẹ́ ṣe oore, kẹ́ ṣe oore, kẹ́ jẹ́ kí everybody, kẹ́ ṣe everybody lẹ̀. Ṣe rí, àwọn kan ṣì wà láàárín àwọn tẹ kó jọ síbẹ̀ yẹn tó sì ń wo ibi tí wọ́n fẹ́ tó fẹ́ ti hit yín hard, ìyẹn Àgbàlá Gabriel. Àwọn kan ṣì wà láàárín àwọn tó ń tẹ̀lé yín yẹn, àwọn tó ń tẹ̀lé yín, tẹ rò pé bóyá ẹ̀ ń help wọn, tẹ rò pé bóyá kinní kan yẹn, tí wọ́n believe wípé àwọn lẹ̀ ń lò, tí wọ́n kàn ṣe ń wò yín. Jẹ́ pé èmi like Muyideen bí Muyideen ṣe sọ̀rọ̀ jáde yẹn. Mo dẹ̀ fàsìkò yìí kí bàbá wa Alhaji àbí Afa Oríyọmí Hamzat. Ah, role tẹ play nínú eléyìí ó lágbára, but òótọ́ tó wà ń bẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní láti mọ̀ láàárọ̀ yìí ó ní pé gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́, èmi ò dágbàlá Gabriel rí, kò dẹ̀ sí nǹkan tí mò ń wá lọ síbẹ̀. Wọ́n lágbàlá Gabriel ló ní ilẹ̀ tí wọ́n ń bá àwọn èèyàn kọ́lé sí. Nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn o. Ẹ̀dẹ̀ wọ́n pọ̀, ọ̀rọ̀ ayé ó lágbára, ẹnu ayé dẹ̀ rí ẹbọ ni. It's not compulsory. Tẹ́ bá fẹ́ kọ́ estate kalẹ̀, kẹ́ máa fi rent, kẹ́ máa gbowó, ó better. Mo ti sọ̀rọ̀ yìí fún yín rí, bọ̀ tẹ́ ò ká sí. Tẹ́ bá fẹ́ kọ́ estate, ẹ kọ́ estate, ẹ jẹ́ kí àwọn èèyàn wá máa gbà, kẹ́ máa gba owó yín bẹ̀. It's even a good business. But tó bá jẹ́ wípé ẹlẹ́ẹ̀kọ́lé fún yàn, ẹ kọ́lé fún yàn ní àyíká agbègbè yín, ah, èmi ìyẹn kù díẹ̀ káàtó, ìyẹn kù díẹ̀ káàtó. Tẹ́ bá fẹ́ kọ́lé fún yàn, ẹ kọ́lé fẹ́ anybody. Ẹ lọ síbi tí wọ́n bá ti fẹ́ ra ilẹ̀, ibi tí wọ́n bá ti ní ìdílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ra ilẹ̀, ẹ ra ilẹ̀ fún wọn síbẹ̀, ẹ kọ́lé síbẹ̀ fún wọn, ẹ kó ìwé ilé lé wọn lọ́wọ́. So far tẹ́ ti sọ pé ẹ kọ́ fún wọn ní foundation yín dẹ̀rẹ̀, Ọlọ́run ti fi pọ́n yín lé, ọ̀pọ̀lọpọ̀ ti support ẹ̀, wọ́n dẹ̀ ń bá yín dá sí i. Gbogbo nǹkan báyìí ó kàn máa kò yẹ kó jẹ́ pé ọ̀rọ̀ wòlíì ló máa fi gbogbo gbà jẹ́ cause unrest lórí cyberspace. So far tẹ́ bá sọ pé ẹ ti kọ́lé fún yàn, pé tí ẹ fẹ́ kọ́lé fún yàn lásán yẹn, kò yẹ kó jẹ́ pé orí ilẹ̀ yín. Tó bá dẹ̀ jẹ́ pé orí ilẹ̀ yín, pé ẹ̀yin lẹ fún wọn nílẹ̀, is good, ara iṣẹ́ Ọlọ́run náà ni. Ṣùgbọ́n kò kí ń ṣe àyíká church. Tó bá jẹ́ pé ẹ fẹ́ káwọn èèyàn wá máa gbé àyíká church, ọ̀tọ̀ nìyẹn. Tẹ́ bá fẹ́ káwọn èèyàn ràn yín lọ́wọ́ pé ok o, ẹ fẹ́ kọ́lé rẹpẹtẹ sáyìíká church o, káwọn member yín lè máa ríbi sùn, is good. But wípé ẹ kọ́lé fún yàn, tẹ́ fi hàn gbogbo ayé pé ẹ kọ́lé fún yàn, Pẹ́ni yẹn ló ní ilé tí ẹni yẹn dẹ̀ ṣì wà ní àyíká yín, tó sì wà ní àyíká church yín. Mú kí yín Àbíkẹ́ Adé, tí ẹni yẹn ṣì wà ní àyíká church yín, kò bójú mu o. Àgbàlá Gabriel, kò bá ojú mu. And eléyìí is just a sample. Ọlọ́run kan ló Muyideen fún yín ni. Ọlọ́run ló Mr Muyideen fún yín láti tètè sí yín nígbẹ́rẹ́ ìpàkọ́. Ìgbà tẹ́ dé Àgídìgbò lánàá sìn, ẹ̀yin náà sọ̀rọ̀ kan bẹ̀, ẹni à ẹni ẹnìkan ò gbé yín síta bí irú eléyìí rí. Aha, Muyideen love yín gan o. Gbogbo àwọn tọ́lẹ̀ ń sọ pé orí Muyideen ò pé, ẹ jẹ́ káwọn náà lọ kọ́ tan torchlight sínú brain tiwọn fúnra wọn. Ẹ lórí èèyàn ò pé, ó mọ̀ pé òun máa máa ṣe business, òun máa máa ta charger, òun ò ní máa jalè, máa fọ́ ṣọ́ọ̀bù. Bọ̀bọ́ yẹn dẹ̀ béèrè nǹkan lọ́wọ́ yín níjọ́ tẹ̀ ń mú lọ sí church. Ó béèrè nǹkan lọ́wọ́ yín, ó ní òun máa ń mutí o, ó lóun dẹ̀ máa ń fa nǹkan. Ó ní ṣé ẹnu òun ò ní máa rùn tẹ bá dé around àwọn ọmọ Ọlọ́run níbi tó ti ń gbàdúrà? Ẹni kò matter, ẹni kò ká lọ, ẹni kò ká lọ. That means ẹ ti ní way tẹ fẹ́ fi rehabilitate ẹ, ẹ ti ní provision fún kẹ tó mú lọ. Ó wá yà wá lẹ́nu sìn wípé ẹgbàá lẹ wá bẹ̀rẹ̀ sí ní yọ sí. Tó bá jẹ́ pé lótìtọ́, èmi ò believe pé ẹ̀ ń nà, ẹ̀ ń nà, but tó bá jẹ́ pé lótìtọ́ lẹ̀ ń nà ọ̀gbẹ́ni yẹn, bọ̀bọ̀ Muyideen yẹn, tó jẹ́ pé òótọ́ lẹ̀ ń nà, ah, nǹkan burúkú lẹ̀ ń ṣe o. Àwọn wòlíì kan náà wà bẹ́ẹ̀ tó máa kó àwọn èèyàn jọ ságbàlá tẹ́ máa ná bá lé ilé. Ẹ̀ ń sọ́ di wèrè nìyẹn. Ẹ̀ ń jẹ́ kó feel unproud of himself. Ẹ̀ ń jẹ́ kó feel like pé òun ò jámọ́ nǹkan kan. Ẹni tí ẹ sọ pé ẹ ti fún níyàwó, ẹ rí pé ó ti mature enough lẹ ṣe fún níyàwó. Ẹ rí pé ó ti man enough, ó ti di baálé ilé lẹ ṣe fún níyàwó. Now ẹ tún wá nà lójú ìyàwó ẹ. Ìwọ ìyàwó yẹn gangan ló yẹ kó ti kọ́kọ́, tó bá jẹ́ ìyàwó gidi, let me tell you the truth, tó bá jẹ́ ìyàwó gidi, let me tell you the truth. Ọ̀rọ̀ ìyàwó yẹn pẹ̀lú nǹkan tí ó jẹ́ kí n jáde, mi ò kí ń sọ̀rọ̀ tí n bá ti di pé ọ̀pọ̀lọpọ̀ ti sọ̀rọ̀ sí nǹkan, mi ò kí ń jáde sí, torí kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára o, kálukú àbí tiẹ̀ lára. But ìwọ ìyàwó yẹn, wọ́n na ọkọ ẹ lójú ẹ. Ṣé torí owó tí Àgbàlá Gabriel tó ń raise fún ọkọ ẹ, torí owó tó ń raise fún, tó ń raise fáwọn èèyàn, ṣé torí ẹ ló ṣe lè sọ̀rọ̀? Why should they be? You are the next person to fight for your husband. You are the welfare of your husband, of your man. You should show that you are not convenient, you are not comfortable. Why should they be beating your husband for no reason? Ṣó jalè ni? Wọ́n na ọkọ ẹ lójú ẹ, o mọ̀ wípé wọ́n sọ pé ayé ìwọ́gun ò nítumọ̀ ló ń sọ fún ẹ yẹn. Wọ́n na ọkọ ẹ bí ọmọ kékeré torí pé wọ́n kọ́lé fún yín, àbí torí pé wọ́n ṣí ṣọ́ọ̀bù fún yín? Ṣé ojú ẹlẹ́gba lẹ lọ ṣí ṣọ́ọ̀bù sí ni, àbí dùmọ̀tà, àbí gbági, àbí gọ́tà lẹ lọ ṣí ṣọ́ọ̀bù sí? Ṣé gbogbo owó ayé lẹ̀ ń pa nínú ṣọ́ọ̀bù yẹn ni? Let's be realistic. Ẹ má jẹ́ kí n tàn yín, kò sí nǹkan tí ìwọ ìyàwó yẹn lè sọ for now, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ, because ọkọ ẹ sọ pé òun ṣàkíyèsí pé alàgbà ẹ ó ń bá ẹ sùn. Ẹ má jẹ́ kí n tàn yín. Àwọn kan ní ẹ kí Muyideen padà lọ bẹ̀bẹ̀. Kò sí ẹ̀bẹ̀ kankan tó fẹ́ padà lọ bẹ̀ mọ́, kò lè work mọ́. A kì í ti ilé ẹjọ́ bọ̀ ká dọ̀rẹ́. Social media ó dẹ̀ burú ju ilé ẹjọ́ lọ. Àwọn ọ̀rọ̀ kan wà, àwọn ọ̀rọ̀ wèrè ni, kò yẹ kéèyàn dá sí, but irú eléyìí kò ṣeé má sọ̀rọ̀ lórí ẹ̀, kò ṣeé má dá sí, torí ó dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Àgbàlá Gabriel kọ́lé fún nínú estate wọn yẹn. Ẹ dẹ̀ mọ àwọn èèyàn míì, olórí burúkú lẹ́lòmíì, olórí burúkú àtàtà, responsible fools lẹ́lòmíì. Tọ́ba de téèyàn dá sínú nǹkan báyìí, wọ́n á ní òkè, wọ́n lè ló ń ṣe lára ni, wọ́n lè lò ẹlòmíì, wọ́n ti fi ọpọlọ màálù, wọ́n ti fi ṣe ìtọ̀ fún jẹ, iye ẹ ti ra, kò mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Bàtú jẹ́ pé tilẹ̀ wọn máa tẹnu bọ́lẹ̀ kiri, kò sí nǹkan tẹ́ lè jẹ. Nǹkan ti ṣe yín nínú afẹ́fẹ́ tẹ́ mọ̀. Èmi ò wá criticize anybody o. Iṣẹ́ tọ́lọ́run bá dẹ̀ rán ní kálukú náà ló máa ṣe. But òótọ́ tó wà ń bẹ̀ ni pé Àgbàlá Gabriel, ẹ lọ sí àwọn èèyàn lẹ̀ kálẹ̀ mi ni nǹkan tó ṣẹlẹ̀ sí yín ṣẹlẹ̀ sí ni, màá make sure wípé gbogbo ilé tí mo ní mo kọ́ fáwọn èèyàn nínú àgbàlá mi yẹn is either ká gbé gbogbo ẹ̀ tà, kó ní kálukú lọ ralẹ̀ síbòmíì, kó ní kálukú lọ ṣe kíni. Ẹ lè sọ di school, ẹ lè sọ di orphanage, ẹ lè gbé fúnjọba, ẹ lè gbé fún organisation, ẹ lè gbé fún charity organisation, kẹjẹ kó wá bójútó.
Ìyẹn ò kí ń ṣe pé ẹ kọ́lé fún yàn and ẹ lọ kọ́lẹ̀. Tí ẹ ò bá ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe lórí àwọn tẹ kójọ yẹn, tẹ̀yìn bílí pé yín ràn lọ́wọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ rí wọn bí ẹni pé ṣe lẹ fi wọ́n sínú inú túbú, inú ẹ̀wọ̀n. Ṣèbí Muyideen jáde ló ṣe ké jáde, ẹlòmíì ò ní ké jáde náà. Respect to Àgídìgbò FM, mo kí fún nǹkan tẹ ṣe. Muyideen sọ pé ẹ ti ń na òun, ẹ̀jẹ̀ ń jáde lára òun. Voice kékeré kan wà tí mo tọ́jú tágbàlá Gabriel fúnra rẹ̀ tó ń sọ, bóyá l'Àgídìgbò FM ló ti ń sọ, tó ní ẹ ìgbà tó ń gbọ́ pé ó jí jáde láago 6, ó lọ bákan, ó abuse opportunity, ó ṣe kinní kan, àwọn mẹ́gba àwọn nà pé bóyá iṣẹ́ tí àwọn kan fi pankẹ́rẹ́ dẹ́rù bá àbí kinní kan, ẹ fi pankẹ́rẹ́ dẹ́rù bá baálé ilé lákàtà yín, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò bójú mu. Nǹkan tí mi kàn fẹ́ sọ nìyẹn. Ẹ wá sọ̀rọ̀ kan, ẹnìkan wá sọ̀rọ̀, ó ní ẹ Muyideen ń lọ aṣọ. Ẹ̀yin ní pé Àgbàlá Gabriel ní Muyideen ò ṣílẹ̀kùn ńgbà tí wọ́n ń béèrè ẹ̀, ó ní Muyideen ò ṣílẹ̀kùn. Ṣùgbọ́n ẹnìkan wá sọ̀rọ̀ láàrin àwọn, mo sọ pé ọmọ ẹ̀yìn Àgbàlá Gabriel ló sọ̀rọ̀ yẹn. Ó ní ẹ ó ní wọ́n, ó ní Muyideen ó ló ń lọ aṣọ mọ́ àwọn kan lọ́rùn. Ńgbà tí Àgbàlá Gabriel sọ pé bóyá àwọn mọ̀pó ló nà tẹ́jẹ̀ fi ń yọ lára ẹ̀ àbí kinní kan, ẹnìkan wá ní ẹ ó lọ aṣọ mọ́ Ọlọ́run. Àgbàlá Gabriel nígbà tí ò tètè ṣílẹ̀kùn, bóyá àwọn mọ̀pó lọ síbẹ̀, ẹ ó wá ń lọ aṣọ mọ́ Ọlọ́run. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tọ́pọlọ yín ṣiṣẹ́, tẹ́ẹ̀dẹ̀ kì í ṣojú ṣáájú, tẹ́ẹ̀dẹ̀ kì í ṣalábọ̀dì, tẹ́ẹ̀dẹ̀ kì í ṣèyàn kéèyàn. Ok, ẹlẹ́yàn ò ṣílẹ̀kùn ìgbà tó ti mọ̀ pé wàhálà lẹ́ ń gbé bọ̀ wá bá òun, kò ṣílẹ̀kùn. Báwo ló ṣe wá tún padà ń lọ aṣọ mọ́ mọ̀pó lọ́rùn? That means ṣé ẹ force ilẹ̀kùn já ni? Ṣé ẹ force ilẹ̀kùn yẹn ṣí ni? Then tó bá jẹ́ pé ẹ force ilẹ̀kùn ṣí ni, ẹ ò lè force ilẹ̀kùn ṣí kẹ́ sọ̀rọ̀ tútù fún yàn, kẹ́ show love, kẹ́ show respect fún yàn. Even wèrè wèrè tẹ́ mú wálé, ẹni wèrè ni, ẹni wèrè ni, ẹ mọ̀ pé yẹ kẹ́ kọ́lé fún. Ẹni wèrè ni, ẹni wèrè ni, ẹ mọ̀ pé yẹ kẹ́ ṣe wedding fún. Ẹni wèrè ni, ẹni wèrè ni, ẹ mọ̀ pé yẹ kẹ́ ṣe yín fún. Èmi ò ní much láti sọ, èmi ò tiẹ̀ fẹ́ sọ nǹkan kan rárá. Èmi kàn fẹ́ kẹ́ mọ̀ pé Àgbàlá Gabriel, ẹ lọ túnra mú, odò ń gbárèrè. Àgbàlá Gabriel, ẹ lọ túnra mú, odò ń gbárèrè. Ẹ ti wà níwájú, ẹ má bà wájú jẹ́ fáwọn tó ṣì ń bọ̀ níwájú. Ẹ ti wà lókè, ẹ má bà òkè jẹ́ fáwọn tó ṣì ń bọ̀ lókè. Ọ̀rọ̀ wà nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí yín yìí, òwe dẹ̀ ní látọ̀dọ̀ Ọlọ́run. Then lady tó kàn ń ké yẹn, tó ń ké yẹn, làánú ẹ̀ ṣe mí jù. Kò sí ọ̀rọ̀ kankan tí wọ́n fẹ́ sọ lẹ́nu ẹ o, because ọmọ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel ni ẹ́, ibẹ̀ ló ti rí ẹ tó ti fẹ́ ẹ. A lè sọ pé Àgbàlá Gabriel ló fẹ́ ẹ fún, because tí ò bá permit pé kó fẹ́ ẹ, kò ní fẹ́ ẹ. Ó dẹ̀ ti mú allegation lé ẹ lórí pé òun ò trust relationship ẹ, òun ò trust rapport ẹ pẹ̀lú Àgbàlá Gabriel. Ó lè máa show concern pé ah, kó má dàbẹ́ ni pé you are ingrate, wípé ah, ọkọ ẹ ó show to be ingrate, ìwọ náà show to be ingrate. Accepted, agreed, but kì í ṣe kó wá máa sọ pé o ò lọ mọ́. If truly you want people to show pity and mercy on you, you want people to really cry your cry and to feel your bitterness, follow your husband to wherever he said he's going. When you get there, then begin to solicit for help. Ẹ gbọ́n nǹkan tí Muyideen sọ ni, ó ní bí ìgbín bá fà, ó ní kara wọn á tẹ̀lé, ó ní kó jẹ́ kóun máa mú ẹ lọ. But àwọn èèyàn lè máa wo pé bó ló fẹ́ mú ẹ lọ, kò nílé, kò níbi tẹ́ fẹ́ sùn. Agreed, kò nílé, kò níbi tẹ́ fẹ́ sùn, but bó tiẹ̀ ṣe sọ pé ó ti yá yẹn, tó bá tiẹ̀ ṣe tẹ̀lé náà, the kind of emotion tó máa create fáwọn tó ń ṣàánú yín, wọ́n á pe Àgbàlá Gabriel gan, wọ́n á bá sọ̀rọ̀. Èmi dà mọ̀ pé sample ṣe lélẹ́yìí. So Muyideen sọ àwọn ọ̀rọ̀, èmi máa ń prefer kémi gbọ́ ọ̀rọ̀ lọ́tún àti òsì kémi tó lè sọ̀rọ̀. Muyideen ní ilé tẹ́ ẹ kọ́ fóun, ó lẹ́ẹ̀ gbéwèé léhun lọ́wọ́, ó lẹ́ẹ̀ gbéwèé léhun lọ́wọ́. Yàtọ̀ síyẹn, Olúwakẹ́mi Àjàyí, Ọlọ́run àmsá. Yeah, I'm not happy for the lady at all. Wá ń ké bí ọmọ primary school, ó ń ké bí ọmọ primary school. Àdánwò burúkú gbà ni, but ọkọ ẹ ló gbúdọ̀ dúró tì.
In fact, ó tún implicate Àgbàlá Gabriel sí. Tó bá dúró ti Àgbàlá Gabriel, ìṣe ló tún implicate ẹ̀ sí. Let me tell you the truth, tó bá ṣì wà lágbàlá yẹn, òun implicate ẹ̀ sí. Ó mọ̀ pé Àgbàlá Gabriel ń béèrè pé ṣé òun wọ yàrá yín rí, ṣé òun máa ń wọlé wà ná kinní kan. Oníkèé wọ yàrá yín o, ó ní àfi tó bá kàn kọjá lẹ́yìn window tó bá fẹ́ lọ ṣe live program. So gbogbo ìgbà tí Àgbàlá Gabriel bá fẹ́ lọ ṣe live program ẹ̀, wọ́n máa mọ̀. Ọkọ ẹ ṣọkọ náà máa mọ̀, àbọ̀kọ́ máa ń sùn, but I don't want to go into that. Ṣe rí ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ìdí tèmi ṣe ní ṣọ́ọ̀ṣì dídá sílẹ̀ kọ́ ló kàn. Nǹkan tó ń bẹ nínú àwọn ṣọ́ọ̀ṣì tó ti dá sílẹ̀ ń sìn gan, ó tó rán ju ká máa sọ pé à ń dá ṣọ́ọ̀ṣì lẹ̀ lọ. Ṣọ́ọ̀ṣì sí dídá ṣọ́ọ̀ṣì sílẹ̀ kọ́ ló kàn. Kí ìṣòro tán nínú ayé àwa èèyàn tó ló ń dá sílé ayé, òun ló kàn. Ẹ wo ọ̀rọ̀ Mountain of Fire náà. Ṣe rí àwọn tó ń sọ pé ó dàbẹ̀ ni pé scam ní Christianity, pé scam ni, pé they are just pretending, pé ìgbà àwo tó ń dárúkọ bàbá Adébóyè, tó ń dárúkọ Oyèdépò, tó ń dárúkọ igbá, tó ń dárúkọ àwo yìí, ṣe rí, ó máa ní nǹkan tí wọ́n rí tó fi ń sọ bẹ́ẹ̀, pàápàá jùlọ àwọn oníṣẹ̀ṣe. Lóòótọ́, ọmọ Ọlọ́run ní gbogbo wa, agreed. Ọlọ́run ló dá gbogbo wa sáyé, but ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà tọ́lọ́run fẹ́ kí gbogbo wa rìn. But àwọn nǹkan tí ó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìjọba yìí, ẹ wo nǹkan tó pé Mountain of Fire ṣe. Àdẹ̀ tí ì rí àgbàlagbà kankan láàrin àwọn àgbàlagbà nínú Christian fold láti jáde láti wo nǹkan tí wọ́n sọ wípé Olúkọ̀yà ṣe yẹn. Tẹ́ ẹ bá gbàgbé, Aunty Maureen ti jáde rí lórí Mountain of Fire, tó dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lágbára gan. But ẹ ti mú èmi, aláṣọ funfun lèmi, mi ì jẹ́ ṣe kérúbù, mi ì ṣe sẹ̀lẹ̀, mo bọ́lọ̀ ń dúró, jáwéjágbòdẹ̀ ní mí. Tí ó bá dẹ̀ ní nǹkan tèmi náà rí láàrin ẹ̀yin tẹ́ pera yín lẹ́yìn bàbá nínú iṣẹ́ Olúwa yìí, èmi náà ni mo dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dẹ̀ ń pariwo ń sìn pé ó dàbẹ̀ ni pé scamming lẹ́ ń ṣe, kò ń ṣe church, business center lẹ́ ń ṣe, kò ń ṣe church. Wọ́n máa jàre. Irú man tó bọ́ síta openly, tó wá sórí social media, tó sọ pé Olúkọ̀yà rán òun lọ sẹ́wọ̀n, pé tọ́lá àwọn pàdé nílé babaláwo. Èmi expect pé ó yẹ ká ti rí ẹni tó máa jáde gẹ́gẹ́ bí ọmọ Olúkọ̀yà láti wá sọ̀rọ̀. Máa yẹn ní pé tó bá jẹ́ police station ni, ó lóun ready láti lọ. Ó ní nǹkan báyìí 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 ni wọ́n ṣe fóun. The church is a very big church, it's a big name. So láti wá di wípé wọ́n máa sọ wípé pásítọ̀ ọbẹ̀ ó rán yàn lọ sí ẹ̀wọ̀n, tí ẹ ò dẹ̀ jáde láti defend ẹ̀, bóyá arọ́ ló pamọ́ yín, bóyá òótọ́ ni, gbogbo kínní yìí kò múnú èèyàn dùn láti pe rẹ̀ ní Kìrìsìtẹ́nì. Gbogbo nǹkan tá à ń gbọ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa yìí kò múnú wa dùn. Afẹ́kẹ́ jáde, kẹ́ address ẹ̀, kẹ́ dẹ̀ wá solution sí. Báwo ni a ṣe lè rí solution sáwọn kinní yìí? Àwọn èèyàn believe pé ẹ̀ ń kó àwọn sí inú ìnira, ẹ̀ ń kó àwọn sínú ìdè, ẹ̀ dẹ̀ bìkítà fáwọn ọbẹ̀ ṣe ń preach pẹ̀ ń bìkítà. Ṣọ́ọ̀ṣì mélòó ni Jésù dá sílẹ̀ ní ìjọ tí ó wà ní Nàìjíríà, níjọ Yorùbá pé à ń ṣe Christianity? Orímọládé ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di CAC, kó tó di Sẹ̀lẹ̀. Orímọládé ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Orímọládé kì í ṣẹgbẹ́ Ayọ̀ Babalọ́lá, bẹ́ẹ̀ ni Ayọ̀ Babalọ́lá kì í ṣẹgbẹ́ Ọ̀ṣọ́fà nínú ìrìn àjò Christianity. Kérúbù ó ju CAC lọ, CAC ó ju Sẹ̀lẹ̀ lọ, according to the research bó ṣe bẹ̀rẹ̀, tí n bá ṣe mistake o. Orímọládé ló kọ́kọ́ bẹ̀rẹ̀, CAC tẹ̀lé, Sẹ̀lẹ̀ náà dé, ọlọ́dẹ̀ fún wọn lógo tí wọ́n náà lò, wọ́n dẹ̀ gbáyé já. Ṣùgbọ́n àwọn bàbá yẹn, wọn ò ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yìí. They didn't constitute business center up and down. They constitute a place where you can go and receive your deliverance, your joy, your blessing. Ibi tó yẹ ká ti fura ni pé ìgbà tí wọn ò ti bára wọn ṣe mọ́, tó ní kálukú ti ń ṣe tiẹ̀ bó ṣe fẹ́, oníkálukú ń ṣe tiẹ̀ bó ṣe fẹ́, wọn ò bára wọn ṣe mọ́. Ibi tó yẹ ká ti fura nìyẹn. Tó bá jẹ́ pé òótọ́ nìkan táwọn people ń sọ fún wa lóòótọ́, a mọ̀ pé òótọ́ díẹ̀díẹ̀ wà nínú àwọn nǹkan tó wà nínú Bíbélì, ṣùgbọ́n ó ní ìwé odù tí wọ́n yí, tí wọ́n yọ Bíbélì kúrò ńbẹ̀. Ó ní ìwé odù tí wọ́n yí, tí wọ́n yọ Quran kúrò ńbẹ̀, tí wọ́n wá mú nílẹ̀ Yorùbá. But àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ìran àṣetánì ni wọ́n, ìkà ni wọ́n, ẹni òkùnkùn ni wọ́n, ẹni ẹ̀kọ́ ni wọ́n, jàgídíjàgan ni wọ́n, oníwàhálà èèyàn ni wọ́n, tí wọ́n fẹ́ máa dojúkọ àwọn ọmọ Ọlọ́run, àwọn tó fi mọ́nì wọn, tó fi sin Ọlọ́run, tó gbà fọlọ́run, tí wọn ò fẹ́ wàhálà. Àwọn yẹn lèmi sọ pé èmi ò ready àti bá ṣe ẹ̀sìn títí ẹ, má criticize ẹlòmíì. Èmi ò wá síbí láti wá criticize anybody, but àwọn nǹkan tá à ń gbọ́ tó ń wá sórí social media, ó ti real kọjá ká máa fi ṣeré, ó ti real kọjá ká máa gbójú kò ń bẹ̀. Ó yẹ kí tó bá jẹ́ pé irọ́ ni wọ́n ń pa wípé à wọ́n bá lágbà kan o nílé babaláwo tíjọ ẹ̀ dẹ̀ tóbi, tó dẹ̀ gbòòrò, ó dẹ̀ ní pé káṣírí má bàa tú, ó dẹ̀ ṣe kí ni o, ó dẹ̀ gbé ẹni yẹn, ó lọ tì í mọ́lé, ó lọ arrest ẹ̀. Tó bá jẹ́ pé irọ́ ni, tó bá jẹ́ pé irọ́ ni, ó yẹ ká ti rẹ́ni tó máa debunk ẹ̀ pẹ̀lú orúkọ tí alàgbà yẹn ní àtijọ́ tí wọ́n ní. So coming back to tó ti ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel yìí, this is just an ice part of the iceberg. Nǹkan tó sì wà lẹ́yìn ẹ̀fà ó sì jèjé o. Nǹkan tó sì ń bọ̀ wá ṣẹlẹ̀ tí ẹ ò bá lọ free gbogbo àwọn tẹ́ ẹ kó jọ, gbogbo àwọn tẹ́ ẹ kó jọ, tẹ́ ẹ sọ wípé yes o, ẹ kọ́lé fún wọn, ẹ ṣe kíní kan fún wọn. Business mélòó ni wọ́n fẹ́ tó? À ń gbọ́ pé àyíká chọ́ọ̀chì náà ni ẹ̀ ń kọ́ ṣọ́ọ̀bù sí fún wọn. Ṣé nínú ibẹ̀ yẹn náà ni wọ́n ti ń ṣe gbogbo business? It's a pity. Kò dá kéèyàn má ní vision. Tó bá ní vision, téèyàn bá ti ràn ẹ́ lọ́wọ́ díẹ̀, the next thing ni pé kò develop ara ẹ̀. Nǹkan tó ṣe fún ẹ yẹn, kò develop ẹ̀. You have to free them, let them go and develop their vision. Tí wọ́n bá ti bo ẹ̀yin mọ́lẹ̀ síbì kan tí wọ́n jẹ́ kẹ́yìn jáde kẹ́ lọ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́, ṣe máa lè di ẹni tó ń kó àwọn èèyàn jọ léni? So ìmọ̀ràn tí tèmi mú wá ó ní pé obìnrin yẹn kó dákẹ́, ọkọ ẹni kó support yé support Àgbàlá Gabriel torí owó tó ń fún yín. O ò lè support Àgbàlá Gabriel kó jẹ lọ láéláé, kò possible. Ọkọ ẹ lòun ò mọ nǹkan tó wà láàrin wa àti pásítọ̀ òun, ó láàrin ti sóhun. So one thing dẹ̀rẹ́, tẹ́ bá sọ pé ẹ ó ń jí jáde kó ń lé, ó ń lọ mutí, ó lọ ń fa sìgá, ó ń lọ ń ta tẹ́tẹ́, ṣẹ́ni tẹ́ bá ti wound èèyàn nínú brain, mentally, psychologically wounded, psychologically wounded fellow will do anything to bring himself back to a normal state. Ìwọ ìyàwó, respect ẹ̀, o pọ́n pásítọ̀ ẹ̀ lé, o pọ́n pásítọ̀ lé jọkọ ẹ lọ. Àṣẹ pásítọ̀ ló ń múlẹ̀. Tí nǹkan méjì bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, tẹ́ bá ti kọ́ dọ́dọ̀ pásítọ̀, kàkà kí pásítọ̀ dá ọjọ́ bó ṣe yẹ kó dá, ìwọ ìyàwó ni pásítọ̀ máa support, according to what Muyideen himself is saying, according to what the guy is saying. Ó ní tí anything bá fi lè ṣẹlẹ̀ báyìí, ó ní ìwọ ìyàwó, ẹ̀yin ẹni pásítọ̀ máa wà tó máa bú òun, tó máa so kò feel safe, kò feel protected, kò feel the love. So definitely he have to leave that environment. Can you imagine? Ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ ṣí fún, ó padà ń go broke because of frustration tí ò lè pariwo síta. Ìgbà tó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní react, ẹ gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, ẹ ní kíyàwó máa lọ sí ṣọ́ọ̀bù. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní lọ sí ṣọ́ọ̀bù, kò sówó lọ́wọ́ bọ̀bọ́ yìí. Ó ní pé òun ṣubú, òun fẹsẹ̀ rọ, òun fẹ́ lọ take ara òun fúnra òun, kẹ́ má bá òun take ara òun, òun fẹ́ lọ wábi take ara òun, kò sówó lọ́wọ́ òun láti máa tọrọ ₦1,000 lọ́wọ́ ìwọ ìyàwó. Ó ní ìwọ ìyàwó ò lè fóun ní ₦1,000. Ó ní ìwọ ìyàwó, pín ìyàwó ẹ̀kan mà. Ó ní ìwọ ìyàwó ò lè fóun ní ₦1,000 péré lákàn tí gbọ́kadà àbí gbé mọ́tò jáde. So ibo la wá ń lọ báyìí? Ibo la ń lọ? Ibo la ń lọ? Báwo lẹ ṣe máa gba as a responsible pastor, pastor torí ẹ bá pé, tó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, tó dẹ̀ jọ́kùnrin, o ò ní ever expect wípé kí obìnrin kó gba responsibility ọkọ kó máa ṣe, kó tún wá lọ yọ ẹgba. Ìjọ tó bá ti yọ ẹgba tó ti fi na baálé, ló ti sọ di kid. Ìjọ tó bá ti yọ ẹgba tó ti nà baálé, ó ti sọ baálé yẹn di kid lójú ìyàwó ẹ̀. That's why tí baálé yẹn gan ò bá lè jà, á fẹ́ struggle, òun náà fẹ́ ṣòpọ̀kùnrin lòun náà, Á fẹ́, but tó bá di pé agbára ti ń ti ju tòun lọ, the next thing ni pé he should walk away on you, he should walk out on you, because you are organized group of people, you are organized set of people. So you will not operate organized plan against his career, destiny and life and his future. The next thing is for him to walk out and walk away, which the man has done. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. Ìgbà yẹn tí bàbá yẹn tó sọ̀rọ̀ kan tó jáde ńgbà yẹn, tó ń sọ, bàbá yẹn ń pa àwọn òwe kan, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan fẹ́ni tó bá lọ́pọlọ tó bá yé. Àwọn èèyàn ní à ó ń jowú Àgbàlá Gabriel ni, ó ń jowú ẹ̀ ni, ṣó tán sìn. Oríyọmí Hamzat kàn dákẹ́ báyìí, ó kàn ń wò nínú ọ́fíìsì ni. Nínú fídíò tá a rí, Oríyọmí Hamzat, bàbá yẹn kàn ń wò báyìí, ó kàn ń wò Àgbàlá Gabriel báyìí ni, kó lè sọ̀rọ̀. Ẹni awí fún ọba òbádẹ̀dákunjẹ́ ó gbọ́ níjọ́sí. Ọgbọ́n àgbà ni bàbá yẹn fi ṣe pé kọ́ má tún sọ òun lẹ́nu pé òun tún ba tiwọ́ bọ̀bọ́ yìí jẹ́, ló fi try best here, and I so much give it to the man. Gbogbo nǹkan tó ṣe náà kọ́ lèmi ń support o, gbogbo bàrà kọ́ lèmi dẹ̀ ń dá sọ̀rọ̀ wọn. Gbogbo bàrà kọ́ lèmi ń dá sí ọ̀rọ̀ wọn, ṣóyè yín? But the little I can say, the little I can say ó ní pé iṣẹ́ ni wọ́n ṣe láti come into this matter. Iṣẹ́ gidi ni Oríyọmí Hamzat ni wọ́n ṣe láti come into this matter. Ẹ jẹ́ kí Muyideen live life ẹ̀, ẹ ti help ẹ̀ níwọ̀nba tọ́lọ́run ràn yín lọ́wọ́, it's okay. Ẹ ó yá, ẹ afẹ́rẹ́ ní tó máa ràn lọ́wọ́ ẹ, bó ṣe máa kú nìyẹn, kó lè kú kú kankan, kó lè kú. Táwọn family ẹ bá ń gbọ́, ẹ jẹ́ kí mi ní contact ẹ, kò ní kú, ó máa survive. Ikú wo ló fẹ́ pa? Ṣàgbàlá Gabriel lọ́lọ́run ni? Kò sẹ́ni tó takò Àgbàlá Gabriel. Iṣẹ́ dáadáa tó ń ṣe ń fún àwọn, ṣèbí kan ló ṣe fún alẹ́bí oṣù yẹn, àbí kí lórúkọ alàgbà àṣẹlẹ̀ yìí lẹ́nujọ́ mẹ́ta yìí? Ẹni yẹn, I don't know, but at least ó sì wà okay. But nǹkan táwọn èèyàn understand nípa Àgbàlá Gabriel ni pé foundation Àgbàlá Gabriel ni àwọn fans Àgbàlá Gabriel ni wọ́n ń support, ni wọ́n ń fún lówó, kì í ṣe gbogbo àwọn people yẹn. So out of owó tí wọ́n fún, àwọn tí wọ́n partner pẹ̀lú ẹ̀ tó forúkọ wọn gba owó lọ́jọ́ ń ṣíà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, because tó bá fẹ́ gba owó fún yàn, wàá lórúkọ ẹ̀, wàá lo account ẹ̀ straight ni, o ò nílò account títí ẹ̀. So far tó ti lo account tiẹ̀, ìwọ ni wọ́n ràn lọ́wọ́, kì í ṣe lòmíì. So ẹ̀dìjọ́ ń partner ni pẹ̀lẹ́ ni tó gbé jáde, tẹ gbójú ẹ̀ jáde pé kó ràn lọ́wọ́. Partnership ni, collaboration nìyẹn, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ẹjọ́ ràn yín lọ́wọ́ níbi tí wọ́n bá ti ṣe ló ti ń jẹ. Me, I'm not against that, but what we are saying ni pé gbogbo nǹkan tó ń rùn, ẹ bá wa kó kú o, ẹ jẹ́ ká wá nǹkan míì ṣe. Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, lack of security everywhere, killing, maiming, kidnapping, many things tó ń ṣẹlẹ̀. Let us look for the way forward for our people. Humanity must survive, but humanity will not survive when there is a lot of stress up and down, stress up and down, ríru omi lọ́tún lọ́sì, ariwo lọ́tún lọ́sì, ìjà lọ́tún lọ́sì. How will humanity survive? Confusion will fill everywhere. Ìwọ̀nba tọ́lọ́run bá ti ṣe fún yàn, kéèyàn máa dúpẹ́, kéèyàn gbà pẹ̀lú ọpẹ́ ni, kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni tọ́lọ́run fi máa rán aláàánú tiẹ̀ sí ẹ tí wàá fi continue. So tí Muyideen bá kú òun bẹ́ẹ̀, èmi support o, ẹ jẹ́ ó kú òun bẹ́ẹ̀ o. Tí Muyideen bá kú òun bẹ́ẹ̀, ẹ má pè padà, ẹ filẹ̀. Ẹni tó bá lè ràn lọ́wọ́, kó ràn lọ́wọ́, ẹ wálé fún kó start life. Báwo lẹni tó jẹ́ baálé ilé tó ti níyàwó tó ṣe máa tún máa sọ pé ẹnìkan daddy kó tó lè survive? Ó túmọ̀ sí pé ẹni yẹn ti wà hopeless nìyẹn, ẹni yẹn ti wà lifeless, empty body ni. And àwọn tí ó bá sì kú ń bẹ̀ náà, wọ́n sì máa gbógun míì dìde. Alàgbà Gabriel, ẹ kọ́lẹ̀, àwọn tó bá sì kù lákàtà yín, àwọn míì sì ń wo ọ̀nà tó fẹ́ gbàgbé tí wọ́n gbà ní. Muyideen nǹkan jẹ́ nìkan tó jẹ́ pé kò rányàn gíran ni, kò rányàn lòun fi jáde tó fi sọ bó ṣe wà. Ẹ̀yin máa wo àwọn míì tó sì máa jáde. You have to go and couple yourself. Ẹ tẹ́ bá fẹ́ fi iṣẹ́ ìránṣẹ́ yín ran anybody lọ́wọ́, it's good. Ẹ ran anybody lọ́wọ́, ó wà okay, ó dáa. Ẹ̀yin náà ẹgbàá ti yín bẹ̀.
Ó wà òkè, ó dáa, but ẹ wá lẹ́ ràn yàn lọ́wọ́, ẹ wá fi sáyìíká, ẹ ò free ẹ o. Àwọn alàgbà kan náà wà bẹ́ẹ̀, wọ́n á láwọn fún ẹ nílé, wọ́n á láwọn fún ẹ ní ministry, lọ́kùnrin lóbìnrin. Wọ́n á dẹ̀ fẹ́ kó máa sìn ní abẹ́ ṣọ́ọ̀ṣì àwọn. Èyí iṣẹ́ ò ní lè lọ, ibẹ̀ ló máa wà látàárọ̀ dalẹ́. Àwọn lọ́wọ́ máa fún ẹ lóúnjẹ bí ẹdìyẹ lọ́mọ máa bí ẹdìyẹ tó fi sínú cage. Àwọn lọ́wọ́ máa fún ẹ lóúnjẹ. That is not lifestyle. Tó bá jẹ́ gàrí àti kúlíkúlí lèèyàn máa mú, ẹ jẹ́ kó lọ máa mú, kó máa wá ṣọ́ọ̀ṣì, kó máa gbàdúrà, kọ́ lóun kó bù sí wàhálà ẹ̀, làálàá ẹ̀ láyé, kó má já sásán, ju pé kó kàn jẹ́ pé ẹ jáde o, ẹ wọlé o, daddy welcome, ẹ mummy welcome. Ìgbẹ̀yìn irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò kí ń da. Asọ́lọ̀, where is Asọ́lọ̀ today? Jésù òyìnbó ńkọ́? Mélòó la fẹ́ kà? Gbogbo àwọn tó bá ti sọra wọn di living goddess yẹn, gbogbo àwọn tó bá ti sọra wọn di living goddess yẹn torí agbára kan tó rí gbà, báṣìírí kan tí wọ́n rí gbà lọ́wọ́ Ọlọ́run àbí tí wọ́n ń lò, ìgbẹ̀yìn wọn ò kí ń dá. I don't want to mention names. Tó bá ti di pé kí wọ́n tó pé rẹ ní balẹ̀lẹ̀, kó wá jókòó, kó ní kí balẹ̀lẹ̀ bíi tiẹ̀ kúnlẹ̀, kó wá máa nà án, nǹkan kí nǹkan tí ò bá ṣe kò bá ojú mu o. Ọ̀gbẹ́ni ẹ̀dẹ̀ tún sọ pé ẹ ti na òun rí tí ẹ̀jẹ̀ yọ lẹ́yìn òun. Ó lẹ́ na òun tí ẹ̀jẹ̀ yọ lẹ́yìn òun, pé ó kúkú sàn. Ó dẹ̀ kúnlẹ̀, ó ń bẹ bàbá yẹn, Oríyọmí Hamzat yẹn, pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tóun bá tiẹ̀ ṣe dáadáa, kóun kúkú ṣe dáadáa, tóun ò bá dẹ̀ ṣayé òun dáadáa náà, ṣe bá yé òun ni, ẹ fòun lẹ̀, ẹ jẹ́ kóun kàn máa lọ. Ó ní nǹkan tó rí tí ò lè sọ náà. Fọláṣadé Afọláyan, God bless you. Exactly what I said. Agbala Gabriel is helping them to help himself. Yeah. So àwọn ẹranko kan máa wò pé à torí Àgbàlá Gabriel ti ní fans, ó ti ní followers, àwa náà ní fans, àwa náà ní followers, at least 60 something thousand followers. Kì í ṣe ọmọdé. Tèmi náà bá bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé kọjọ kọ́ ṣàánú wá ń sìn yìí, wọ́n máa ṣe, but ó máa ní purpose. A dẹ̀ ní ṣe láti fi gbóbo anybody àbí láti wá fi mú anybody mọ́lẹ̀ láíláí láíláí. So far as I'm concerned, èmi kàn mú wá bí ìmọ̀ràn ni o. Kò sí nǹkan tí lady yẹn fẹ́ máa sọ, kò sí nǹkan tó fẹ́ sọ. Ẹ̀yin Muyideen ló máa gbèsè. Tó bá pẹ́ lóòótọ́ ló love ẹ̀, kó jẹ́ pátá nìkan ló kù ń díẹ̀, you have to hug him. Nǹkan tó ń jẹ́ love nìyẹn. O ní criticize ẹ̀. It's too early to criticize your man at this early stage. It's too early. Even though if you are still going to blame him when you are inside, you blame him because he's your man, because you are both together, you are one. It's too early. Ọ̀rọ̀ ṣẹlẹ̀, kò tí ì pé ọ̀sẹ̀ kan, ó ti ní ẹ alátẹnujẹ ni wọ́n ní ìtẹ́lọ́rùn, wọn kì í ní sùúrù. Ah ah. Ó yẹ tó bá jẹ́ pé alátẹnujẹ ni, ó yẹ kó ti jáde tipẹ́tipẹ́ náà. Ó yẹ kó ti jáde tipẹ́ náà. So far as I'm concerned, so far as I'm concerned, the best thing to be done ni pé call off these things offline, call each other and settle yourself, settle the case. Tọ́gbẹ́ni ẹ bá fẹ́ máa lọ, jẹ́ kó máa lọ. Any other person tó bá fẹ́ máa lọ, it's not too late. Ẹ jẹ́ kó máa lọ, ẹ fi bẹ̀ yẹn ṣe nǹkan míì, because tó bá ti di pé wọ́n sọ pé ẹ wọ́n camp èèyàn mọ́lẹ̀, ẹnu ayé ẹnu ẹbọ ni o. Kò jẹ́ bó ṣe jẹ́. I will be back again by the grace of God. Mo dẹ̀ máa mú story yẹn wá padà. Àwọn tí àwọn hoodlums tí wọ́n lọ káwọn èèyàn mọ́lé lóru, security wise, ibi tá a bọ́rọ̀ yẹn dé, màá jẹ́ kẹ́ gbọ́. Then ẹ̀yin yẹn wá, ẹ kú àmúrasílẹ̀ fún ìrìnàjò etí òkun tá a fẹ́ lọ láìpẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Thank you for your time. One love keep us together. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú ọmọkọ́lẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú adúláwọ̀. Ẹ ṣé.